Nítorí ètò ààbò tí ó mẹ́hẹ̀ gidigidi lásìkò yìí, Àròlé Oòduà, Kábíyèsí Ọba Babátúndé Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá Kejì, Ọ̀jájá the Second, ìyẹn Ọọ̀ni Ilé-Ifẹ̀, kábíyèsí má ti sọ̀rọ̀ lórí ọ̀nà àbáyọ sí ìṣòro ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ ni kábíyèsí tún sọ̀rọ̀ tó fẹ́ tẹ̀yìn wọ ilẹ̀ Yorùbá lára, ìyẹn ogun àwọn Fúlàní apààyàn àti ajínigbé tí àwọn ìjọba fún lórúkọ bandits, tí kábíyèsí ti jẹ́ kó dìímọ̀ o wípé gbẹ́ngbẹ́ng báyìí iná àwọn ti dúró, ilẹ̀ Yorùbá kì í ṣe ibikíbi tí àwọn èèyàn tí wọ́n lè kó lẹ́rú. Ẹ rántí pé ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà ó ti wá ní agbára kọjá sísọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, pẹ̀lú báwọn bandits bẹ́ ṣe ya wèrè sáàrin ìlú, tó jẹ́ pé bẹ́ ṣe ń pọmọdé náà ń pàgbà, bẹ́ ṣe ń jọkùnrin gbé náà ń jóbìnrin gbé, tó sì jẹ́ pé agbára ìjọba ò fẹ́ ká wọn mọ́, nítorí pé òbítíbitì owó níjọba ènìyàn gbọ́ pé wọ́n san fún àwọn oníṣẹ́ ibi náà láti fi gbogbo àwọn tó bá jí kó láti fi wọ́n sílẹ̀. Ṣá o, nígbà tí Ọọ̀ni Ilé-Ifẹ̀ tí ó ń sọ̀rọ̀ nínú ìfọ̀rọ̀wérọ̀ ti tẹlifíṣàn Channels TV tí wọ́n ṣe fún un lọ́jọ́ Ẹtì tí í ṣe ọjọ́ Friday ọ̀sẹ̀ tí ó kọjá yìí, ìní kábíyèsí máa jẹ́ kó di mọ̀ wípé ọ̀nà àbáyọ kan ṣoṣo sí ìṣòro Nàìjíríà, ìyẹn ìṣòro ètò ààbò tó ń kojú orílẹ̀-èdè Nàìjíríà báyìí, ó ní kí ìjọba kí wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú gbogbo àwọn orí adé, ìyẹn àwọn lọ́balọ́ba. Kábíyèsí jẹ́ kó di mọ̀ pé àfi bá a bá fẹ́ tanra wọn jẹ lókù. Ó ní àwọn kábíyèsí, ìyẹn àwọn ọba ìlú kọ̀ọ̀kan, ó láwọn ló súnmọ́ ìlú jù, àwọn ló súnmọ́ aráàlú jù, àwọn ló mọ tó ń lọ lẹ́sẹ̀ kùkù tó ń pè ní grassroots. Ó ní bó wà ni wọn yóò ṣe ṣètò ààbò tí wọ́n ní báwo ni tàwọn kábíyèsí ṣe jẹ́. Ó ní bí gbogbo àwọn ìjọba tó bá lè fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú gbogbo àwọn ọba káàkiri ìlú kọ̀ọ̀kan lórílẹ̀‐èdè Nàìjíríà lórí ètò ààbò, ó ní ká lọ fọkànbalẹ̀, ó lọ́nà àbáyọ yóò dé sí ìṣòro ètò ààbò orílẹ̀‐èdè Nàìjíríà. Ǹjẹ́ nípa ilẹ̀ Yorùbá tiwa pẹ̀lú, wọ́n ní ṣé kábíyèsí gbọ́ ìpè ogun ti fẹ́ tẹ̀yìn wọ ilẹ̀ Yorùbá lẹ́yìn o lẹ́nu o, ìyẹn pé àwọn Fúlàní apààyàn wọ́n ti ń wọ ilẹ̀ Yorùbá. Kábíyèsí ní òun kúkú gbọ́ dáadáa, ó láwọn náà ti gbáradì. Kábíyèsí ní sámọ̀ pé ilẹ̀ Yorùbá yàtọ̀, ó lágbára ìbílẹ̀ ní Yorùbá gbára lé. Ó ní kábíyèsí ní irú eléyìí ò ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀. Ó ní bàbá lọ ka ìtàn lọ́pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn, àwọn apààyàn náà wọ́n ti jagun, wọ́n ti kógun wọlé Yorùbá rí. Ó ní ṣùgbọ́n kí ló tẹ̀yìn ẹ̀ yọ? Agbára àwọn baba ńlá Yorùbá, agbára àwọn alálẹ̀ náà lò fún wọn, tó sì ní gbogbo agbára náà ó sì wà digbí, àti pé ilẹ̀ Yorùbá ti gbáradì o, àwọn ti gbáradì, gbogbo àwọn ọlọ́dẹ, àwọn fìjìláńtẹ́ àti àwọn jagunjagun ìbílẹ̀ làwọn ti ró lágbára. Kódà kábíyèsí láwọn ti ní àwọn aṣọ́gbó báyìí tí ó dáàbò bo ọmọ Yorùbá. Kábíyèsí wá kàdí ọ̀rọ̀ ẹ̀ nílẹ̀ pé gbogbo ilẹ̀ Yorùbá báyìí o ni làwọn ti panupọ̀ ìpè àwọn yóò ṣàtìlẹ́yìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, nítorí pé tẹnitẹni tèkísà ń tààtàn, àti wípé ìṣòro ètò ààbò Nàìjíríà kì í ṣe orí Bọ́lá Ahmed Tinubu ènìyàn ó ti bẹ̀rẹ̀.